Fún ìwọ tó bá yẹ pé o máa ń tọ̀ ní àtọ̀jù, tàbí tó bá ń tọ̀ lọ́wọ́ tí ìtọ̀ máa ń jó ẹ nídìí, tó máa ń ní burning sensation, àbí nǹkan máa ń yọ lórí nǹkan ọmọkùnrin ẹ bíi funfun funfun báyìí, àbí abẹ́ ẹ̀kùn ó máa ń pọ́n àbọ́kùnrin àbóbìnrin, àbí tó bá ń tọ̀ ẹ̀jẹ̀ máa ń jáde nínú ìtọ̀ ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan, àìsàn yẹn náà ń pè ní urinary tract infection, UTI, is a lower tract infection. So tẹ́ bá fẹ́ wá cure ẹ̀ ní èdè Yorùbá, ẹ wá garlic bí obì oró 2, ẹ wá ewédú, igi ewédú tá a máa ń jẹ yẹn náà ni, ẹ wá ewé ejìrìn, ẹ wá ọsàn tó ń pè ní lemon, kò ń ṣe lime, lemon àwọn Yorùbá máa ń pè ní ìjàgọ́yìn, ẹ wá wá aloe vera. Tẹ́ bá ti wá rí gbogbo kíní, ẹ wá blend gbogbo ẹ̀ papọ̀. Tẹ́ bá ti blend ẹ̀ papọ̀, ẹ ha kíní náà aloe vera yẹn sí, ẹ fomi sí. Ẹni tó bá ń ṣe á máa mú ní àárọ̀ àti alẹ́. Tẹ́ bá mú báyìí dáadáa fún bí ọ̀sẹ̀ kan, gbogbo infection yẹn á lọ. Ó dẹ̀ ń cure gonorrhea náà. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe wo fídíò yìí, ẹ bá wa share Instagram, Facebook, YouTube and TikTok. Ẹ ṣáàsì fún Aṣíwájú Elégbòogi. Aṣíwájú Elégbòogi lórúkọ handle wa. Ẹ share, ẹ ṣé gan. Tó àìpẹ́ like, ẹ bá wa share, torí ẹni tẹ́ bá share tó bá rí náà, á máa fàdúrà ránṣẹ́ sí yín. Ó dàbọ̀.